Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kọ́lọ́hún bá ṣe lọ.
Gùrẹ́sì, nǹkan tí mo fẹ́ kàn béèrè lọ́wọ́ ṣe mọ̀ pé bí ẹni wọ́n ti gbé lọ sí PP kílẹ̀ ti pè é sìn náà pé wọ́n ti investigation wọn. Ṣe mọ̀ pé tí case bá dé court, even ẹni tí ò sí orúkọ ẹ̀ nínú matter yẹn, tó bá mention ẹ̀ ní high court as a witness, wọ́n á ní kí àwọn ọlọ́pàá lọ gbé wá. Do you know that?
Bẹ́ẹ̀ni, as a witness, witness must be brought.
As a witness.
Yeah.
So ṣe rí bọ̀bọ̀ yẹn, Prime Boy, lágbára Ọlọ́run á escape case yẹn.
Àmì lágbára.
Because because everybody mọ̀ wípé
Because Jerry, matter yìí ti sọ Prime Boy dé
wọ́n kàn fẹ́ fi kọ́ lọ́rùn ni.
Bó ṣe ń sun ṣọ́ọ̀ṣì ló ń sun mọ́ṣáláṣí.
But tí nǹkan ṣe ń lọ yẹn sìn, bí nǹkan ṣe ń lọ, Darosha, Spending, Àdúrà, Wunmi, àwọn tó máa go down nìyẹn, because ọ̀rọ̀ wọn, ẹ ti mọ̀ pé eléyìí ti dárúkọ Wunmi nínú ọ̀rọ̀ ẹ̀, fóònù wà lọ́wọ́ ẹ̀. Kí ló dé tó tọ́jú fóònù yẹn? Ó hide investigation nìyẹn, ó ń dodge investigation yẹn.
Ó
Ó hide evidence, ó ń save evidence nìyẹn, kò fẹ́ kán rí ìyẹn, which is conspiracy. Then Àdúrà náà tó tún wà ńbẹ̀ ńgbà tó ṣẹlẹ̀, tó ń béèrè lọ́wọ́ ẹ pé ẹni tí ò lè sọ òtítọ́, conspiracy náà ni. Darosha, conspiracy, gbogbo wọn yẹn náà máa go down, gbogbo wọn yẹn náà máa go down. Ṣé wọ́n jà, wọn ọ̀jà yẹn, ìjà yẹn kò sí kankan. Number one, ìjà yẹn kò gbé délé. Lẹ́yìn tó délé, wọ́n rojọ́ pé ó sì ń sùn, wọ́n jẹun, wọ́n ṣeré, but láàárín ẹ̀, Spendi sọ wípé ìyàwó àtọkọ sì ń jà continuously.
Wùnmí tún sọ pé ó fẹ́ lá píópíó.
Ó fẹ́ lábí, irọ́ ló ń pa gbogbo ẹ.
Prince.
Gbogbo nǹkan tó ń sọ yẹn, ẹ̀yẹn máa wòran, ẹ máa wo ẹ ká ṣítù.
Prince.
Mo lè bá bẹ̀ tẹ̀ pé ẹ máa yin ṣítù lọ́gàá tó bá dé high court, ẹ yìn lọ́gàá.
Prince, Prince, ẹ jẹ́ kí n kí yín lẹ́yìn láwọn ibì kan. Ṣe rí, mo súnmọ́ ọlọ́pàá dáadáa tó jẹ́ wípé lójú mi kòrókòrò, ẹni tó mú case wá as a complainant, nígbà tó ń padà rojọ́ dé, suspect padà di complainant, complainant padà di suspect.
Òótọ́ ló sọ, òótọ́ ló sọ.
Tí ìkà bá rojọ́
Ó ń ṣẹlẹ̀ dáadáa. Tí ẹ mọ̀ pé Wùnmí sáré lọ rojọ́ ọ̀kà fọlọ́pàá ni Àti pé òun ló kọ́kọ́ rojọ́, nǹkan tó ṣe tẹ̀lé lẹ́sẹ̀ nìyẹn.
Ẹ máa gbọ́ sà. Bẹ́ẹ̀ ni. Tí ìkà bá rojọ́, ìkà kan ló máa dá. Ṣe rí gbogbo investigation táwọn ọlọ́pàá ṣe tí wọ́n conclude ẹ̀ sórí Prime Boy, though orí platform yìí náà mo ti gbọ́ ọ tí Mr. Guresi sọ nígbà kan wípé kí Prime Boy lọ máa gbàdúrà. Ṣe rí, tí ọ̀rọ̀ yìí bá dé court, tí Prime Boy lọ́ọ̀yà tó bá dúró dáadáa, kò sí irọ́ tí ò bá wùn kí wọ́n pamọ́ Prime Boy, Prime Boy máa escape ẹ̀. Ara àwọn analysis yẹn ni Prince ń ṣe lẹ́ẹ̀kan, torí o kàn ní lọ ilé ẹjọ́ kó lọ dúró bí olúndùn náà. Àwọn lawyers máa engage ẹ, wọ́n dẹ̀ máa sọ ọ̀rọ̀ jáde. Ibi ọ̀tọ̀ níbi tó ti jà, ṣé ìjà yẹn náà gbedele, ṣé lẹ́yìn ìjà yẹn ṣóhun àtẹlòmí ò jà ni? So gbogbo analysis yẹn, ṣe rí Prime Boy, wọ́n kàn fẹ́ fà á sínrìn ni, but kò ní case kankan láti answer, ṣùgbọ́n wọ́n kàn fẹ́ fà á sínrìn ni, wọ́n fẹ́ gbẹ̀mí ẹ̀gbóná bọ́ yẹn ń gbẹ̀mí ẹ̀gbóná yìí.
Ẹ onílé.
Samson.
Ẹ káàsán gbogbo ilé. Ṣe rí ọ̀rọ̀ orí bí ẹ ṣe rò ó? Tí ọ̀rọ̀ bá dé court, number one, wá kọ́kọ́ pe Prime Boy pé a fi ẹ̀sùn báyìí, state versus Prime Boy, wá ní a gbọ́ pé lọ́jọ́ báyìí kìíní kan tó bá ka gbogbo ẹ̀ tán, wá ní ó jẹ̀bi àbí ó jẹ̀bi. Òun á ní mi ò jẹ̀bi pẹ̀lú àlàyé. Ṣé ń gbọ́? Pẹ̀lú àlàyé yẹn, wá fún ní certain time kó fi kọ́kọ́ ṣàlàyé kó tó adjourn case. Ṣe rí gbà tó fẹ́ ṣàlàyé yẹn, ó ní freedom láti sọ̀rọ̀ in details. Ṣé ó ti yé yín? Bọ̀ tó bá ti sọ̀rọ̀ po nígbà tó fẹ́ ṣàlàyé yẹn, ó ti kó bá rẹ̀. Ìgbà tí mo fi mọ́tò kọlù èèyàn, ìgbà tí àwọn mi US wálé ní 2000 and kínní, mo kàn ṣe kiss the bride, ó ṣáà di case, ọlọ́pàá mẹ́sàn-án ló wá kí n tó tẹ̀lé wọn ní tìrẹ̀ síláwánsìn. Ṣé ń gbọ́? So ìgbà tá a dé kóòtù, wọ́n dẹ̀ ní ẹjọ́ state versus kínní kan, gbà tọ́ka gbẹ lọ, ó jẹ̀bi àbó jẹ̀bi ẹ̀ràn pé ọmọlẹ́yìn Gani Fáwẹ́hìnmí là wá, kọ́lọ́n fọ̀run kẹ, àti Bámidélé Atúrú, kọ́lọ́n fọ̀run kẹ wọn. Mo dẹ̀ sọ wọ́n ní mi jẹ̀bi pẹ̀lú àlàyé. Wọ́n dẹ̀ ní kí làlàyé mi. Mo ní mi rí prime witness ní bíbáyìí. Mo ní wọ́n ní kó lọ máa lecture. Ṣé ń gbọ́?
Ní school. Mo ní so ọlọ́pàá torí pé ó ṣàfẹ́ fìyà jẹ mí, mo ní ó handcuff mi, mo ló gba mọ́tò tí mo fi ń tọ́jú ìyàwó àtọmọ mi, pé tẹ́bi bá pa mí, èmi á wá, èmi á succumb so òun á ráyè intimidate mi. Adájọ́ wa bí lè pé ṣé tòótọ́ ló gba mọ́tò mi? Ó ní bẹ́ẹ̀ ni. Wọ́n wá tún bí léèrè pé ẹ̀ kí ló tó fi handcuff mi? Ó ní mo prove so violence. Mo ní, mo wá sọ pé, "My lord," mo ní ẹ lọ béèrè ní ibi iṣẹ́ mi, I'm a very humble person to the core. So adájọ́ wa ní pé, by the way, prime witness ńkọ́? Lọ́ba ní ẹ kò sí ara òun. Mo máa sọ fún ọlọ́pàá pé orí yín dàrú. Ọmọ ẹni tó dájọ́ mi rò pé ju 23 years lọ, bóyá àwọn tó tètè kàwé yẹn ní obìnrin ni. Ó ní mo ní kẹ́ ẹ máa ṣiṣẹ́ yín lọ́pọlọ tó pé, ẹ wá sí court, ẹ mú prime witness wá. Ẹ your lord ma ṣé àwọn gbogbo ohun tẹ́ ẹ̀ sọ yẹn, ọlọ́pàá ò ní lè sọ̀rọ̀ tó bá ti dílé ẹjọ́. But the only thing ni pé kí Prime Boy kó prepare rẹ̀ sílẹ̀. Ẹ gbàdúrà fún kí wọ́n má kó láyà jẹ, kọ́ má lo oògùn wá fún un, kọ́ má lo ṣẹ́júṣẹ́jú. Àwọn àmọ̀ pé oògùn kì í ṣẹlẹ̀ nílé ẹjọ́ bẹ́ẹ̀, tó bá ti fi kàn án lára láti ta ń kọ́ ṣe understand? So ìyẹn tó bá ti dìgbà yẹn, àwẹ̀ àtàdúrà láti dì lámúrè òun gangan fún rẹ̀. Bó ṣe ṣẹlẹ̀ ni kó ṣe sọ. Kò tó bá ti wọlé ẹjọ́, is a free man, kó sọ̀rọ̀. Even mo sọ́ngbà yẹn, mo tó tọ́ dẹ̀ ni mo lọ́lọ́pàá sọ pé òun máa júwèé ibìkan fún mi pé ibi tó ti ń gbàbọn, pé kí n wá join. Mo dẹ̀ ní mi lè join pé mo san tax fún government. Mo sọ, ó wà ní record ní ìyẹn fi ní lọ́lọ́pàá nínú. Èmi náà wá, mo wá ṣẹ́jú, mo yan, mo ranjú mọ́ ọlọ́pàá. Mo dẹ̀ pé 3 months imprisonment ni. Adájọ́ ní kí ló ṣẹlẹ̀? Mo ní nǹkan kó sí mi lójú ni. Ṣe understand? So tí ká ní Prime Boy jẹ́ bí radical person bí irú àwa yìí, oh, ẹjọ́ tó rọrùn jù ni, because glass ló fọ́, tempered glass ni. Àwọn mọ́tò tó ń ṣe ń sìn kì í ṣe mọ́tò tí glass máa ń yọ ṣoṣo tó máa ń gúnyàn lọ́wọ́. Ṣé ó ti yé yín? Then Perkins sọ nǹkan kan nígbà yẹn. Perkins sọ pé ibi tí ó ń sọ yẹn pé wọ́n ò jà ń bẹ̀, pé because ẹ̀yìn làwọn gbà wọlé. Mo wo platform yẹn, program yẹn lórí platform yẹn. Ká ní ẹ bá lè rí Perkins or Mr. Yomi, kọ́ mú wọn lọ sí venue ẹ̀bẹ̀ yẹn, ká understudy area ẹ̀bẹ̀ yẹn dáadáa. Tẹ́ bá understudy ẹ̀, ẹ́ rí ọ̀rọ̀ yẹn pé kò jẹ́ ọtẹ́ ilé ṣẹlẹ̀ níbẹ̀ yẹn pẹ̀lú bí ó ṣe sọ. Ó ní Dàrósà yẹ kó fáwọn ní 30,000. Ṣé ń gbọ́ pé àwọn tẹ̀lé Dàrósà lọ gba owó, pé ńgbà tó gbowó dé, ó fẹ́ fáwọn 10,000, làwọn yarí mọ́ lọ́wọ́ ló fi sá lọ, pé wọ́n jà rárá, pé Dàrósà gan ò sí ń bẹ̀, pé kò mọ̀ púpọ̀ sọ kọ́tọ̀kọ́tọ́ ni. So gbogbo nǹkan yẹn ní kẹjẹ ká ṣe, ká pé kí ló kọ ẹ Perkins kó mú bóyá Mr. Yomi ni ọ, bóyá amayan representative, kó fi area yẹn hàn wá, ká clone ẹ̀, ká understudy ẹ̀. Ṣó ti yé yín? From there, a lè mọ àwọn nǹkan kan tá a tún máa gbé nígbèsẹ̀. Ṣó ti yé yín? Then tí ẹni tó wálẹ̀ kan yẹn, mo rẹ́ nìkan ní platform kan níbi bíi Saturday ní 2 a.m., ó pe rẹ̀ ní ọmọ bọ́ọ̀lì bíi ṣóun náà ló ń jẹ́ ọmọ bọ́ọ̀lì bíi, because tó jẹ́ kí n máa béèrè béèrè yẹn ni pé nínú àwọn platform yẹn, mo rí Mummy J, ẹlẹ́dàdí J nínú platform yẹn. Òun ni mo fi fẹ́ clarify, because ọ̀rọ̀ tí onílé alọ́ba àti Mr Fabiyi sọ ní Friday rọ̀lẹ́ tí mo wò ní platform wọn, òun lọ play ní aago 2 òru Saturday yẹn, 2 òru Saturday dilẹ̀ mọ́. Mo wò ó báyìí kẹlẹ́lẹ́. Ṣó ti yé yín? So a ní láti wà very careful. Ọlọ́run tó ti bá wa ṣe kíní, á bá wa parí ẹ̀. Ọlọ́tẹ̀ lójú máa tì. Ẹ kàn sọ fún Prime kó má bẹ̀rù, kó má bẹ̀rù, ká dẹ̀ fàdúrà tì lẹ́yìn. Ṣé ń gbọ́?
Mr. Samson, Mummy J ló ń bí iṣẹ́ accuse mi.
Ní MFM, ẹ̀yin Fengas, Senoto Bully, TJ, Mummy J, Ṣíjú Ṣíjú.
Anybody tí ò lè wá sọ́dọ̀ MFM.
Ẹ inú mò ń sọ nǹkan tí wọ́n discuss lé lórí, mi ò bú yín. Mo ní gbogbo ohun tó sọ ní Friday ní platform Mr Yomi táwọn tó nílé alébá lọ́ba sọ, èmi náà wà ní platform yẹn tó fi sọ pa ọlọ́mọ kan tó bọ́ sórí Justice for Mohbad. Gbogbo ẹ̀ lọ play láti 2 a.m. tí mo ti join wọn ní Saturday títí di 5 ìdájí. So ohun tó mo fẹ́ clarify ni pé mo rí ọmọ bọ́ọ̀lì b, mo fi ní show náà ní bọ́ọ̀lì b tó wà yẹn, àbí another one ló ń jẹ́ ọmọ bọ́ọ̀lì b?
No, ọmọ bọ́lí bí yẹn, ó ń bú bọ́lí bí náà, ó wà ń bíbá, ó wà ń comment section.
Ok, ó yàtọ̀ sí bọ́ọ̀lì b. Ok.
Ó yàtọ̀ sí Bọ́ọ̀lì B.
Ìyẹn mo fẹ́ clarify. Inú mi dùn pé ẹ̀rí pé mi ò ẹ̀rí pé mo mọ tí mò ń sọ, kò sí wàhálà. So bí mo ṣe sọ yẹn, Prime Boy ní ká sọ fún kó prepare rẹ̀, kó má káyà sókè, kó dẹ̀ sọ bọ́rọ̀ ṣe jẹ́, má fi kún, má yọ kúrò, because tó bá lọ fẹ́ fi kún, ó lè lọ tún mean wrong thing. Tó bá dẹ̀ ló fẹ́ yọ kúrò, ohun tó bá ti sọ yẹn àti ṣẹ̀ máa padà sẹ́yìn. Then tó bá fẹ́ ṣe cross examination, ibi tó ti níṣẹ́ láṣẹ nìyẹn. Kó sí tó bá ti dé kóòtù, you are a free person.
Àwọn èèyàn ló máa ń bẹ̀rù kóòtù. Máa ń lọ kóòtù dáadáa torí èmi ẹ mọ̀ pé ó ń jọ̀gbọ̀n là wá. Ìṣe tá à ń dàgbà la fẹ́ máa fi ilẹ̀. A máa ń tẹ̀lé àwọn Gani dáadáa. Gbogbo gba IBB must go gbọ́ ti kúyọ̀ táàmì yìnbọn lù wá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So kọ́lọ̀ kó ṣàánú wa. So ẹ kàn sọ fún kó prepare rẹ̀ fún cross examination. Everything will be alright. Ó dáa, it is well. Bye.
All right, thank you for your submission. Expander. Ṣé ti sọ̀rọ̀ lẹ́ǹkan?
Yeah, ẹ kúrọ̀lẹ́ gbogbo lé.
No, Espado ti sọ̀rọ̀.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ gbogbo lé. Ṣe rí lórí ọ̀rọ̀ Prime Boy, gbogbo wa náà la ń rí ibi tó fẹ́ wó sí, and gẹ́gẹ́ bí information tá a tún gbọ́n sí pé àwọn ọlọ́pàá ní wọ́n ti parí investigation wọn, wọ́n dẹ̀ ti submit ẹ̀. Initially, tá a bá listen sí nígbà tí wọ́n lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé PRO of police, nǹkan tó gbẹ́ni yìí náà sọ náà nìyẹn pé ẹjọ́ ò sí lọ́dọ̀ àwọn mọ́, ó ní ó ti wà lọ́wọ́ Lagos State, so pé àwọn Lagos State dẹ̀ ni wọ́n handle everything, léyìí tó túmọ̀ sí pé ọlọ́pàá ò ṣe investigation kankan mọ́. Now, tọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, legal team bàbá wọ́n ti kọ lẹ́tà sí Inspector General of Police lórí investigation táwọn ọlọ́pàá náà wọ́n ti ṣe tán, pé àwọn àdúgbò báyìí, àdúgbò báyìí, wọn ò ṣe dáadáa, gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe, wọn ò ṣe, so kí wọ́n disband team tí wọ́n ṣe investigation yẹn, kí wọ́n raise àwọn míì. Ó bí pé tí wọ́n bá raise panel of investigation míì tó jẹ́ ti ọlọ́pàá pé kí wọ́n lọ rí investigate case yìí, ó bí pé gbogbo ìta ń sọ lọ́wọ́ yìí gan ní coroner inquest is gonna be waste, that we will start afresh, because n táwọn ọlọ́pàá yẹn bá ṣe investigation lé lórí sí i pé new nǹkan táwọn rí nìyí o, ohun tó máa gbé lọ sí coroner inquest láti lọ fún judge nìyẹn pé eléyìí la rí, eléyìí la rí. Nǹkan tí judge máa wá pe àwọn witness àti ní investigation tó bá ṣe yẹn, ẹni táwọn bá wá mú as suspect ní coroner inquest judge máa wá invite wọn, wọ́n wá sọ tẹnu wọn lé lórí. Now, tọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀ yẹn, mo fi pé nǹkan tí ó yẹ kí public ká ṣe jù ó ní nǹkan tí Mr. Yomi Fabiyi ń ṣe láti jẹ́ kí àwọn new team tí wọ́n fẹ́ invest, tí ọlọ́pàá máa yàn, that is, tí wọ́n bá agree pé kí wọ́n lọ ṣe investigation, pé tẹ́ ẹ bá fẹ́ ṣe investigation yìí o, kámẹ́rà tó wà ládùúgbò yẹn o, central ni o, ẹ lọ wádìí. Ẹlẹ́ẹ̀kejì, ẹ lọ sí àdúgbò yẹn, kẹ́ lọ béèrè lọ́wọ́ àwọn neighbors. Àwọn ọlọ́pàá tó ṣe tàdá kọ̀kọ́ wọn ò ṣe. Ẹlẹ́ẹ̀kẹta, fóònù Mohbad méjì ni a ti gbọ́ pé kán wà lọ́wọ́ Wùnmí, ẹ lọ wọ́n á pè, wọ́n á invite ẹ̀. So gbogbo àwọn point tá a bá rí pé ó lè help new investigation lọ́wọ́, let us bring it out. Ẹ jẹ́ ká àmà ẹ̀. Ìyá nurse, màmá nurse wa pariwo pé bóyá bàbá ẹ̀dẹ̀ náà sọ pé ó sọ̀rọ̀ yẹn pé petition tó mọ́ ń kọ or statement tó mọ́ ń kọ, ọlọ́pàá fi wọn Wùnmí, àwọn wo ló wà ní in charge ẹ̀? Let us bring all of these things out. Peradventure tí wọ́n bá allow new investigation team, àwọn nǹkan yìí ló máa help wọn. Tá a bá ti sọ pé tá a bá ti pariwo àwọn nǹkan yìí, àwọn níwọ̀n tó máa wá, wọn ò lè sọ pé àwọn ò gbọ́. So definitely wọ́n á touch gbogbo bẹ̀. Kámẹ́rà ládùúgbò yìí, ó máa ṣògbà tí mọ́tò wọlé, ṣé gíláàsì mọ́tò fọ́, ṣé kò fọ́? All this will help a lot. So àwọn point tá a bá rí àtàwọn kankan tá a mọ̀ tí wọ́n lè sọ̀rọ̀ síta, tí wọ́n ní àṣírí lọ́wọ́, ẹ jẹ́ ká blow ẹ̀ kí àwọn ní ọlọ́pàá tó ń bọ̀ kí wọ́n lè lọ ṣèwádìí lórí gbogbo àwọn nǹkan yìí. Tí wọ́n bá ṣèwádìí lórí àwọn nǹkan yìí, ó máa help a lot. Á dẹ̀ jẹ́ kí aláìṣẹ̀ kó má jìyà, àwọn tí wọ́n ṣẹ̀ á jẹ́ kí wọ́n lè mú wọn. Bàbá Mohbad lóhùn rẹ́jẹ̀, àbúrò ìyá Mohbad lóhùn rẹ́jẹ̀, gbogbo àwọn nǹkan yìí nínú TCT Wùnmí, ó lóun ní wọ́n ló ní ó ní court, wọ́n ní ṣé court yẹn báwo ló ní kò jìnnà púpọ̀, ó ní kí ló fa court yẹn, kí ló fa bruises lára ẹ̀? These are the things tá a máa pariwo síta tí àwọn ọlọ́pàá máa fi mọ̀ pé àwọn tí wọ́n kọ́ ṣe investigation yẹn, wọn ò ṣe dáadáa. Ìdí tí wọ́n láti fi yan àwọn míì tán láti fi gbé team míì dìde Láti wá ṣe new investigation tó lè jẹ́ ká rọ́nà lọ. So these are the areas tí gbogbo wa àti other platform náà tá à ń láti pariwo lé lórí, so that wọ́n wá fi lè yan new team míì, gbogbo ibi tá a fẹ́ kán dé àti ibi táwọn náà mọ̀ pò tún yẹ kán dé. Tí wọ́n bá débẹ̀, ó dájú pé òtítọ́ máa fojú wọn àdẹ́rì justice. So that's my submission for now.
Gurexi, Sheve, you want to say something, sir?
No, light on.
Okay.
Light on first.
All right. Mommy, light on.
Light on. Ẹ jọ̀ọ́, follow the page, follow the host, please. Follow the host.
Follow àti follow àti máa follow.
Follow the host, please. Follow the host.
Dòrò follow.
Please follow the host.
Anywhere I go, you follow me.
Follow 10 times.
Èmi ò mọ bó ṣe ń ṣe court Nàìjíríà o, to be sincere, because statement tí Prime Boy ṣe ní police station àti tí Wùnmí, tó bá jẹ́ bíbá yìí ni fáìlì yẹn, wọ́n á gbé wá sí court, so judge á mọ̀ nǹkan tí Wùnmí kọ sílẹ̀, wọ́n á rí nǹkan tí Prime Boy kọ sílẹ̀, so wọ́n á dẹ̀ rí i pé Wùnmí ó rojọ́ mọ́ Prime lẹ́sẹ̀ ń bẹ̀, pé òun ló jẹ́ kán gbé wanted lé Prime lórí, torí èmi máa ń lọ sí jury court dáadáa níbí báyìí. Ibẹ̀ ni mo ti experience tèmi nílé mi sọ o, ibẹ̀ mo ti mọ̀ pé ẹni tó bá stab èèyàn sẹ́ẹ̀, kò sí bó ṣe lè ṣe sẹ́ẹ̀ wá ní wound lọ́wọ́, àfi tó bá pò tí ń ṣe tipẹ́, àfi tó bá pò tí ṣe tipẹ́. Kò sí bó ṣe lè stab èèyàn tó ò ní, tí ò ní cut ara ẹ̀. Gbogbo picture yẹn ló yẹ káwọn ọlọ́pàá ti ya picture wọ Wùnmí yẹn. Wọ́n á ti yà á, wọ́n á tún fi tape rule wọ́n, wọ́n á mọ deep cut tó ní. Bó ṣe ń ṣe ń bíbá yìí nìyẹn o. Èmi ò mọ ti Nàìjíríà o, èmi ò mọ bó ṣe ń ṣe Nàìjíríà. Ìwọ tó bá gúngò tó ò mọ̀ gógún, wàá ṣe rẹ̀ léṣe.
Ṣáwọn ọlọ́pàá tó bá wa investigate ni wọ́n fẹ́ ṣe ti Nàìjíríà.
Ìwọ tó bá gún ọ̀bẹ tó ò bá mọ bó ṣe lè mú dáadáa, wàá ṣe rẹ̀ léṣe. Kò sí bó ṣe lè rí, wàá ṣe rẹ̀ léṣe. So gbogbo yẹn ti jẹ́ ká mọ̀ pé Wùnmí sẹ̀ ó lo weapon. Nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn. Kó ń lọ sí kóòtù kí Prime gbé lọ, Wùnmí versus Prime. Ẹ ṣe.
Prime Boy ọmọ mi ti wà online, ó dà kó ti wà bí. Prime Boy ti wà ń bí.
Ẹ ṣe gan.
Ọ̀yá Gùrẹ́sì.
Mọ́mí Lighton, ẹ sọ̀rọ̀ tó jẹ́ wípé bí wọ́n ṣe máa ń ṣe ní anywhere nìyẹn. Tí kò bá sí Tí kò bá sí skeleton in the cupboard of ọlọ́pàá tó jẹ́ investigate prosecutors, but in this case, nǹkan tó yẹ kán ṣe òun lẹ sọ yẹn, but wọ́n wá ṣe bó ṣe yẹ kán ṣe.
Ọládípọ̀, thank you.
That is where we are having problem. Ṣe rí practices àti approach ọlọ́pàá sí every matter is the same all over the world. Policing is an international institution, but ní Nàìjíríà, àwọn tí Nàìjíríà kàn ya alábọ̀dé tó jẹ́ pé yes, you can buy your way no matter the case. You can buy your way lọ́dọ̀ ọlọ́pàá. Òun ni problem ta ni. That is the problem ta ní. Ẹ̀gbọ́n tó kọ́kọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn pé wẹ́ change of kinní kan kinní kan, well, we pray and we hope so. Ọ̀nà tí wọ́n fẹ́ gbé nǹkan tá a lè gbé gbà, òun náà la ṣì ń wá pé wẹ́ ẹ jẹ́ ká bẹ̀jọba kíjọba bá wa ṣe the right thing, but Ọlọ́run á kọ́ wa bá a ṣe máa ṣe tí wọ́n máa fi gbọ́ ohùn wa. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe, because ṣe rí àánú Prime Boy máa ń ṣe mí, àánú ẹ̀ ń ṣe mí. Bó ṣe máa sùn rèé pẹ̀lú Báíbù láyà àti Quran lẹ́gbẹ̀ẹ́ tó máa wà máyà báyìí, bó ṣe máa sùn nìyẹn tó máa jí. Kò ń sùn. Oorun Prime Boy in a day bóyá lójú 2 hours lọ. Ẹ má jẹ́ ń tàn yín o. He doesn't sleep. He find it difficult to sleep. Very, very difficult. Àánú bọ̀bọ̀ yẹn ó ń ṣe mí. Àánú ẹ̀ ò tún wá ṣe mí tó ìyá ẹ̀, because this boy, ó máa ń sọ̀rọ̀ màmá ẹ̀ pé, ah, àánú ìyá òun dẹ̀ ń ṣe òun, pé kán tiẹ̀ fìyà òun lọ́kàn balẹ̀. Òun ni igi àkọ́ṣe ìyá ẹ̀. Ẹ jọ, kán tiẹ̀ fìyà òun lọ́kàn balẹ̀. Ìyá ẹ̀ ló Òun ni first born ìyá Ibrahim.
Ok, òun ni first born Màmá ẹ̀.
Òun ni first born. So it's really very very sad. Ó kàn lè máa ṣe gàràrà, ó lè máa ṣe kinní kan kinní kan, ó ń fi kinní yẹn, ó fi ń fight depression ẹ̀ ni. Kò ń ṣọmọ tó ní.
Ẹ hold on, ọjọ́ rẹ.
Mr. Latisne, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan. Nígbà tó ń sọ case Prime Boy, ṣé Prime Boy ní lọ́ọ̀yà? Ṣé àwa ta sọ pé a fẹ́ justice, tí a lè wá ká wá owó dá mọ́ ni, ká make sure pé ó ní lọ́ọ̀yà tó mẹ́rin sí mẹ́ta tó jẹ́ pé wọ́n á bá wa drill mi à lè àbí kí lè feel?
Yeah.
Ẹ jẹ́ kí Gúrẹ́sì dáhùn.
Very very right and correct.
Gúrẹ́sì máa dáhùn.
Sherry, very very right and correct.
Àwọn ti dáhùn.
Wọ́n máa ń sọ pé the more the merrier lólóyìnbó máa ń sọ. Wọ́n bá pọ̀ sí substance máa wà. But kíní kan ni mo fẹ́ ká mọ̀ lójú tèmi o, I'm not being sentimental. Lawyer Prime Boy yẹn is a very good lawyer. A lè wáyàn kún ni. The guy, this man really knows what he's doing.
Ẹ mò ń wò pé instead ta náà fẹ́ gba lọ́ọ̀yà fún public, kákún gba lọ́ọ̀yà yẹn fún Prime Boy kó máa
A lè fi kún, a lè fi kún but kíní tèmi ń wò, bóyá ká béèrè lọ́wọ́ èèyàn, ṣe mọ̀ pé tó bá ti di bí high court, trial court, mi wàá mọ̀ bóyá every court ní gbogbo witness lawyers máa wá, but at least tó bá jẹ́ pé every time ni, well, ó lè, there won't be any limit síbi tí ò ní lè sọ̀rọ̀ dé. It's all well and good, wọ́n lè gbà á mọ́ and ká dẹ̀ make sure pé lawyer Prime Boy náà, we try to carry him along because the guy really is really doing well. He's really doing well. He's doing well. Mi ò ní sọ bẹ́ẹ̀ lọ.
Alright. Àǹtí Bọ́lá, Àǹtí Bọ́lá, ṣe ná anything tẹ́ fẹ́ add on?
So lórí nǹkan tí ẹjọ, lórí nǹkan tí mọ́mi Láìtàn sọ lẹ́ẹ̀kan yẹn, kẹ́rí ó máa wù mí.
Ẹ hold on.
Mr. Latisne, mi ní pé kí lọ́ọ̀yà Prime Boy lọ, àní kí
Má.
Bẹ́ẹ̀ ni òun náà la sọ.
lọ́ọ̀yà yẹn tó mẹ́rin kí kinní yẹn tó jẹ́ pé wọ́n lágbára pẹ̀lú lọ́ọ̀yà Prime Boy mọ́ kó jẹ́ mẹ́rin tàbí mẹ́rin.
Ẹ wọ́n wọ́n ti get nǹkan tẹ́ ń sọ Ẹ̀yẹn náà ni Gùrẹ́sì ṣe sọ pé ó possible. Gùrẹ́sì ti dáhùn. Wọ́n ló possible.
Ó lẹ́yìn nǹkan tí mọ́mi Láìtàn sọ lẹ́ẹ̀kan yẹn, ṣe mọ̀ pé whether a gbọ́dọ̀, ẹ má jẹ́ ká fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ, by paper, by record, suspect ni Prime Boy, suspect ni. Now matter yẹn ó sì wà ńlẹ̀ tí wọ́n ì tí ì clear. Now ẹ jẹ́ ká wò, ẹ má jẹ́ ká fi ọkàn sí pé ah, why tán fi wọ́n parọ́ mọ́ quite well àmọ́, but by case tí government ń present, ṣe mọ̀ pé Prime Boy nísìn wọ́n ń pè suspect. Now ó máa wà, mí ò mọ̀ bóyá tá a bá béèrè lọ́wọ́ lawyer how we can, any step we can take, lawyer máa advice wa, but for being a suspect, kó tún máa lọ sue ẹnìkan, which is pé kò fẹ́ follow, kò fẹ́ ní sùúrù kí justice take shape nìyẹn. Kò ń ṣe, it's not a problem o. Kí matter dé court, ó máa clear ara ẹ̀ tó ṣúọ̀ jù gàbádáyà tí mo lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà, tí mo lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà, because there will be over 100 witnesses for Prime Boy, over 100 witnesses. Táwọn tó àwọn tó fẹ́ ní èdè bóyá kọ́ máa lọ wá 1,000 witnesses ni, but I can assure you where the lawyers, Prime Boy lawyers, are going to arrange close to 100 witnesses. So Prime Boy ó tabakàn yọ ọwọ́ wípé ìjọba slow àbí gbogbo kíní ó slow, gbogbo matter yìí ò ju nǹkan tó yẹ kán ti gbé matter kúrò lórí Prime Boy, ká ti face ẹ̀ proper.
Alright. Ọlọ́run á fi ìfẹ́ àmì.
Ẹ bọ́dá láti ẹ kú iṣẹ́, ẹ kú àtàárọ̀.
Àǹtí Bọ́lá, kí lẹ fẹ́ sọ?
Ṣe rí nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni ọ̀rọ̀ tí máa tó kọ́kọ́ sọ.
Wà ní. Ẹ jọ, ẹ bá a pa tap ẹ follow the power tap and follow the host, please.
Máa tí wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ pé tí ó bá dé high court yẹn, ṣó ti yé yín? Ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, èmi ti lọ sí high court rí, mo ti fèsì adájọ́. Ṣe rí gbà tí wọ́n bá bí yín kí lọ́ọ̀yà yín tó sọ̀rọ̀, ṣó ti yé? Wọ́n máa bí yín léèrè ọ̀rọ̀. Ọ̀rọ̀ yín ò gbọ́dọ̀ yàtọ̀ sí nǹkan tí lọ́ọ̀yà fẹ́ bá kéèyàn o. So ọ̀rọ̀ tó ti ń bẹ́ẹ̀ ni Nàìjíríà ní high court Ọ̀yọ́ kọ́lọ́ fọ̀rùn kẹ́ woman yẹn, ó ti kú.
Ṣé Nàìjíríà lẹ ti lọ sílé ẹjọ́ rí ni?
Adájọ́ Ògúnbọ́nà ni woman yẹn, obìnrin ní ẹkùn. Bẹ́ẹ̀ ni tí jọ́ọ̀jì yẹn ìjọ tó kọ́kọ́ wọlé báyìí, Mr.
Ní judge.
Lati, mo ń gbọ̀n níbi lórí ìjókòó, kò tí ì pè mí, Mo ti ń gbọ̀n bó ṣe wo orí seat ẹ̀. Ṣó ti ń yé yín? Níbi tí ẹ̀rù wà, gbogbo àwọn ilé ìtàn ṣe rádaràda yẹn, ṣé ẹ mọ̀ pé nǹkan tí wọ́n fi jẹ́ kí ẹjọ́ yẹn kó tètè lọ sí high court? Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá lè káwọn Wùmí dé high court, ṣé ẹ mọ̀ pé wọ́n ní dé kán padà lọlé? Ṣé ẹ mọ̀ pé wọ́n ní kọ́lọ́pàá máa kó wọn lọ ni? Ṣó ti ń yé yín?
Ká tiẹ̀ tètè ká máa lọ high court yẹn gangan.
Ṣé ẹ mọ̀ pé wọ́n ní kọ́lọ́pàá máa kó wọn lọ ni? Wọ́n ní jẹ́ kán lọlé pẹ̀lú ọjọ́ tó bá rò sílẹ̀, wọ́n ní kán lọ remand wọn ní bá ṣe remand Adédoyin.
Corona yìí ti
Ní tí Toyota Corona tó fi ń Delay nìyẹn.
Toyota Corona yìí ti delay jù.
Tí wọ́n bá lè lọ pẹ̀lú ẹjọ́ tó wà nílẹ̀ yìí, wọ́n lọ, wọ́n máa lọ remand gbogbo wọn ni, àti prison náà ti máa gbé wọn wá. Nǹkan tó fi ń delay everything nìyẹn.
Òun ló ṣe ń fàágùn.
Nǹkan tó fi ń delay ẹ̀ nìyẹn, Mr. Lati. Nǹkan tó fi ń delay ẹ̀ nìyẹn. Mo ṣàmọ̀ pé Ọlọ́run agbágbára lọ́wọ́ alágbára.
Àmín.
Ẹ jẹ́ bá a pa tap And follow the host.
Mi ti dúró.
Ẹ follow, ẹ follow, ẹ follow host. Follow the host, follow the host, follow the host. Ẹ ra mà.
Hello, Mr. That is not happy Sunday, happy Sunday.
Ẹ ra mà.
Yes, sir. Ẹ jọ̀ọ́ sir, ọ̀rọ̀ Prime Boy, ṣé rí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni ló ti wà so scary. But àṣírí ti ń tú sí i, gbogbo ẹ̀ ti ń fojú síta. Tó bá dé kóòtù, wọ́n máa ṣa rice kúrò nínú ẹ̀wà. But the beginning yẹn ló ti wà so scary pé okay, ṣé Prime Boy ni, ṣé ó tẹ̀lé wọn délé àbí kò tẹ̀lé wọn délé? But thank God ń sì pé gbogbo ẹ̀ ti fojú síta pé ọmọkùnrin yìí ò délé pẹ̀lú wọn. So lọ́ọ̀yà ẹ̀ máa ṣiṣẹ́ gidi fún àwọn lọ́ọ̀yà Mohbad, bàbá Mohbad. Wọ́n dẹ̀ máa open a lot of way, clear way to party Prime Boy. Èmi ò rí Prime Boy àtẹni tó ń go down because gbogbo ojú nǹkan tó ṣẹlẹ̀ ó ti wà ń ta already compared to the beginning tọ́rọ̀ yẹn ṣẹ̀ ṣẹlẹ̀, tá à rí òótọ́, tá à mọ òótọ́ ń bẹ̀. Òótọ́ ti ń jáde síta ń sí olóògbé máa jáde síta lágbára Ọlọ́run.
Àmín.
The only thing pé ká kàn máa fọmọkùnrin yẹn lọ́kàn balẹ̀. Ọmọdé ni, ó kàn ń ṣe àmì èjì ẹni, but ọmọdé ni, kò ní ọkàn téèyàn fi ń gbé wàhálà. Ká kàn máa fi lọ́kàn balẹ̀, ká dẹ̀ máa pray fún ó máa wà okay. Láti kan tí mo ní kí n sọ.
Ní òun torí pé òun nìkan nínú gbogbo crime yìí, òun nìkan lórúkọ ẹ̀ náà ti ba orúkọ ẹ̀ jẹ́. Àwọn tó wà níbi kinní gangan, wọn ò borúkọ wọn jẹ́. Gùrẹ́sì, kí ló tún dé tí àwọn legal team ò lè bá Prime Boy ṣiṣẹ́? Kí ló dé tí wọn ò lè ṣiṣẹ́ pẹ̀lú Prime Boy papọ̀? Kán tiẹ̀ invite ẹ̀ pé òkè kóun náà tiẹ̀ wá sọ additional fún information ọwọ́ wọn. Prime Boy wá, kí wọn náà wá sọ títí ẹ ká lè níyẹn lọ́wọ́. Ṣé tó bá dé kóòtù náà ṣe máa béèrè ẹjọ́ lọ́wọ́ Prime Boy ni?
Ẹ má jẹ́ ká sọ̀rọ̀, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lọ side yẹn. I personally, let me take the blame for not doing that, because ṣe rí legal, ṣe rí lọ́ọ̀yà bàbá, lọ́ọ̀yà bàbá ó gbọ́dọ̀ wà very careful láti dédé jump pé òun fẹ́ gbọ́rọ̀. Prime Boy is a suspect to no doubt. Ẹ má jẹ́ ká rule it out. If there is anything, I will have reached out to them pé ẹ wá, ẹ jọ, how do we do this matter? Ẹni yìí, àwọn èèyàn ń rò wípé kò lọ́wọ́ sí i. Tẹ bá lè gbọ́rọ̀ ẹnu ẹ̀, wọn ò lè dédé pé o, wọn ò lè dédé pé o. Lọ́ọ̀yà bàbá ò lè ṣiṣẹ́ pẹ̀lú Prime Boy, wọ́n máa ṣiṣẹ́ on a parallel line ni, but kì í ṣe pé ọ̀rọ̀ wọn. Tó bá need any information, wọ́n lè béèrè lọ́wọ́ ara wọn, because bàbá ẹ má bàbá ò gbọdọ̀, ẹ má jẹ́ ká fi matter bàbá ká fi destroy case Prime Boy. Bàbá is a witness in this case. Bàbá gan kọ́ ló ń prosecute. Bàbá ò dẹ̀ kì í ṣe pro suspect. Prime Boy is suspect.
Òun náà sọ nínú comment section, wọ́n ní Prime Boy can always be witness for baba.
Being a suspect, ṣẹ́rí, ó máa jẹ́ witness fún justice ni. Bàbá ò ní case matter yìí dáadáa. Ẹ má jẹ́ ká tọ́ra wa, but bàbá is a strong witness tó fẹ́ máa mọ nǹkan tó ń lọ, tó dẹ̀ gbọ́dọ̀ mọ gbogbo nǹkan tó ń lọ. Bàbá is a bàbá is either ẹ máa gbọ́.
Ẹ̀bẹ̀, báwo ni bàbá ṣe, bàbá tó wó jẹ́ key witness, báwo ni bàbá ṣe fẹ́ ní evidence lọ́wọ́ tó bàbá àwọn èèyàn ṣiṣẹ́ So bàbá tó jẹ́ key witness wọn, ẹ hold on, ẹ hold on sir, ẹ hold on.
Nǹkan tá a máa ní láti ṣe, ẹ ní sùúrù. Bàbá láti ẹ má jẹ́ ká máa drag ẹ.
Bàbá tó jẹ́ key witness à ní evidence lọ́wọ́. Àwọn tó dẹ̀ ní evidence lọ́wọ́, ẹ lè bá wọn ṣiṣẹ́.
Bọ̀dá láti kì í ṣe pé wọn lè sọ, wọn lè ṣiṣẹ́. Ẹ jẹ́ rí méjì ní case ní ilé ẹjọ́. Is either you are a prosecutor Or you are standing trial as a suspect, tó máa jẹ́ pé yes, they are accusing you, allege for something. Now in this matter, Prime Boy ni wọ́n allege. Tán allege Prime Boy, bàbá ó ní kinní kan wọ́n máa ń pè ní fiat. Bàbá sì máa seek fún, bàbá máa apply fún fiat. Ṣẹ́rí fiat yẹn, ó máa jẹ́ kí representation bàbá kó dúró pẹ̀lú government lawyer pé ẹ wá, ọmọ mi ló kú, I am applying to be party and part of your legal kínní, tó jẹ́ pé bàbá máa fi ní further edge nínú matter yẹn.
Ọ̀yà, hello ma.
Yes, sir, ẹ sir, Mr. Guresi, ẹ ń confuse wa, sir. Ẹ jọ̀ọ́ sir. Ṣé ẹ rí, Prime Boy is a witness, sir. Nígbà tí wọ́n bá put the Prime Boy on that witness stand, lọ́ọ̀yà Mohbad, which is lọ́ọ̀yà bàbá, wọ́n máa cross examine, sir. Ẹ get me? Because it's a witness. Orúkọ ẹ̀ mentioned as a witness, sir. Ẹ̀ ń gbé wọn gbára fún àwọn náà ń lọ kóòtù dáadáa. So àmọ́ nǹkan tá ń pè ní witness and àti defendant and prosecutor. Àmọ́ gbogbo ẹ̀, sir, ẹ̀ ń confuse wa. Prime Boy is a witness. Nígbà tó bá put on witness stand, lọ́ọ̀yà ẹ̀ máa béèrè question.
Àwọn dẹ̀ ní suspect ni wọ́n ní suspect ní Prime Boy, wọ́n ní suspect ní Prime Boy.
Ó yà mí lẹ́nu.
Ẹ sà, suspect ọ̀tọ̀. Wọ́n ní suspect ni, but at the same time, a suspect and a witness ni. Méjèèjì wọ́n máa béèrè question lọ́wọ́ ẹ̀. Then lọ́ọ̀yà bàbá ó máa cross examine, sir. Ó máa cross examine because lọ́ọ̀yà bàbá ò represent Prime Boy. Prime Boy ní lọ́ọ̀yà àti tiẹ̀. Ẹ ṣé, sir.
Hello ma, hello ma, ẹ ṣe.
Hello. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù sà. Hello, ẹ sọ̀rọ̀.
Hello, hello, láti fẹ́, hello, láti fẹ́, hello, láti fẹ́. Ẹ láti buttress nǹkan tí Gùrẹ́sì sọ. Two different things ni, ẹ má jẹ́ ká máa kó pọ̀. Number one, Prime Boy ó fẹ́ exonerate rẹ̀ kúrò nínú ẹ̀sùn tó fi kàn ni. Bàbá ń jà fún justice ni. Ẹ ṣe understand? Now, reason tí àwọn lọ́ọ̀yà bàbá ò ṣe lè gbọ̀n máa lò pé kán ṣiṣẹ́ pẹ̀lú Prime Boy ní wípé as at today, bẹ́ẹ̀ àti ṣe ń sọ̀rọ̀ lọ́dọ̀ ọlọ́pàá, suspect ni Prime Boy. So tí lọ́jà ti mú bàbá tó bá yìí tó bá ń sọ pé àwọn fight fún Prime Boy, ó means pé àwọn legal team bàbá wọn side suspect nìyẹn. So àwọn legal team bàbá òyìnbó tí wọ́n ti lè bá tó bá nílẹ̀ ní information lọ́dọ̀ Prime Boy, wọ́n lè pé kọ́ béèrè information abẹ́ ní ti lọ́wọ́ ẹ̀ pé bọ̀ kọ́ ṣiṣẹ́ fún yẹn á dàbí ìgbà tó ń side suspect ni. You understand? So two different things ni. Lọ́ọ̀yà Prime Boy ló máa jáde tán fún Prime Boy pé no, nǹkan ẹ̀sùn tẹ́tí kan lọ́ọ̀yà tẹ́tí kan ẹ̀ client ni kò rí bẹ́ẹ̀. Àwọn bàbá lọ́lẹ́kà tí bàbá wọn máa kọ́ńtà ní Prime Boy ní pé báwo lọ̀rọ̀ ṣe jẹ́, ṣàlàyé fún wa kí ni nǹkan tó ṣẹlẹ̀. So àwọn bàbá ò lè ever ti máa ṣiṣẹ́ pẹ̀lú Prime Boy. Because tó bá ṣiṣẹ́ pẹ̀lú Prime Boy, àwọn ọlọ́pàá náà máa rí ní rí wípé wọ́n side suspect.
All right.
Tó ti eyín.
All right. Thank you. Thank you. Thank you.
Ẹ má dẹ̀ gbàgbé, ẹ mọ̀ pé lọ́ọ̀yà bàbá kan ò tí máa ṣiṣẹ́ pẹ̀lú Prime Boy. Wọ́n ti ń parọ́ mọ́ bàbá pé bàbá ní kí Prime Boy máa sá lọ. Ṣé ẹ ti ẹ rántí?
Hello, bọ́dá Láti.
Yes.
Ṣe rí Prime Boy, àwọn ọlọ́pàá ti declare wanted. Prime Boy is a suspect, not witness. So àwọn legal team bàbá wọn ò lè ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Tó bá ṣiṣẹ́ pẹ̀lú Prime Boy, wọ́n máa sọ pé dàbí pé wọ́n ti agree, wọ́n ti agree lọ́kàn ara wọn.
Bíi pé wọ́n lọ gang up.
Bẹ́ẹ̀ ni. God bless you, sir, fún fọ́rọ̀ tẹ̀sọ yẹn.
All right.
So wọn ò lè ṣiṣẹ́ pẹ̀lú Prime Boy.
Ó yá. Ìrẹ̀lẹ̀ náà tí mò ń wá, tí mò ń ṣàlàyé yìí, inú mi dẹ̀ dùn pé Prime Boy náà á lè fi reset brain ẹ̀, because òun wò, ẹ máa gbọ́ irú ìta dálẹ̀ ìmúlá ìbáṣe dálẹ̀, because inú mi dẹ̀ dùn Prime Boy náà wà lórí show, because ó ń rò wípé ó yẹ kí bàbá bóun ṣiṣẹ́ ìyẹn ló ń bínú jù.
Ó máa kó ó máa kó ba dì mọ́.
ló jẹ́
Bọ́dà Láti, ẹ mọ kọ́ tẹ máa ṣe, yín lẹ́sìn máa ṣiṣẹ́ pẹ̀lú Prime Boy, ilé máa bá sọ̀rọ̀. Bàbá ò lè ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Bàbá ló
Òun náà tiẹ̀ ti ń gbọ́, ó ti ń gbọ́ ṣe, ó ti ń yé nǹkan tẹ́mi náà mọ̀ tẹ́lẹ̀, ó ti yé mi náà sí ẹ ti get.
Bàbá ló wá ikú tó pa ọmọ ẹ̀, kò ń ṣe.
Bàbá ò lè láéláé, ẹ̀ lè jọ jókòó papọ̀.
Wọn lè bá ṣiṣẹ́ pọ̀.
Ó ti yé mi.
Tó bá dé high court, bí mummy yẹn ṣe sọ, lọ́ọ̀yà bàbá máa cross examine Prime Boy.
Àná ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Bẹ́ẹ̀ ni.
All right.
Nǹkan tẹ́kọ̀ọ́ máa bá mi ṣe ni pé ẹjọ́ ẹ ní kí Prime Boy try kó lọ sí high court kó wọ́n bọ́ yín ṣe proceeding ibẹ̀ yẹn.
Kó má fi bọ́lá láti tẹ bá kọ́kọ́ wọnú bẹ̀mí lè pa wọ́n fi fún máa sọ mo ti tí mo ti lọ rí dáadáa ni àyà yín máa là gàràgà ni.
Jìnnìjìnnì jìnnìjìnnì á bò yín.
Àtà ló máa délé ẹjọ́? Èmi gan délé ẹjọ́ mi báyìí, wàhálà mò ń tọ́ ara ẹ̀ mẹ́wàá ni mò ń sọ fún Joy pé I want to wee, I want to wee.
Because oríṣiríṣi for left, right, yìí tí ò bá ti understand, kó má sọ òyìnbó tí ò mọ̀, kó sọ Yorùbá kó wọn understand ẹ̀, because question yọ kan lè twist ẹ̀ lọ́nà márùn-ún fún.
Kò dẹ̀ gbọ́dọ̀ yàtọ̀.
Thank you. Nǹkan tí fẹ́ sọ nìyẹn. Thank you.
Kò dẹ̀ sí báwọn ohun mi ṣe fẹ́ sọ, kò dẹ̀ sí báwọn ohun mi ṣe fẹ́ sọ tiwọn tọrọ wọn ò ní yàtọ̀ láyé yìí.
Ìyẹn ti di dandan.
Kò sí ọ̀kan síbi because gbogbo wọn onírọ́ ni wọ́n fẹ́ máa cover, kò dẹ̀ ṣe cover.
Ọ̀rọ̀ wọn ò lè dọ́gba láyé.
Ṣé wàá rí ọ̀rọ̀ kan tí tó ti yọ Prime Boy láti ilẹ̀ òní, interview tó ti ṣe pẹ̀lú TVC kó tó wọnú police station. Ṣé rí TVC interview tó ti ṣe yẹn? Òun ní lóye náà.
If not, Prime Boy náà bá gbàbọ̀dé ni tó bá pẹ́ kò ráyè ṣe ti TVC ẹ̀ bìkan wọ́n á fi nǹkan
Bọ̀dá láti
Wọ́n máa bá ìprime boy náà.
tẹ́ lọ́rùn. Wọ́n á bá ìpamọ́, wọ́n á fi nǹkan tẹ́ lọ́rùn, wọ́n á náà máa ṣe máa ṣe.
tí ò bá ṣe Tí ò ṣe rí gẹ́gẹ́ bó ṣe sọ yẹn, tí ò bá ṣe interview yẹn.
Wọ́n ní lọ́ọ̀yà Prime Boy, ó ní máa yẹn good, very good and sound. So Prime Boy ò sí inú case yìí, Ọlọ́run máa yọ ọ́ lágbára Ọlọ́run, kó fọkàn balẹ̀.
Mo all right.
Bọ̀dá láti ẹjọ́ ṣé mo lè sáré sọ̀rọ̀?
All right, ẹ ṣé gan. Ọ̀ya no Gùrẹ́sì sọ̀rọ̀ lọ́wọ́ mo ń gbọ́ yín Gùrẹ́sì.
Tí ò bá ṣe tí ò bá sí interview yẹn, ṣe wọn ní grant ẹ ní, wọn ní grant ẹ ń bail o, wọ́n máa dìídì mú mọ́lẹ̀ ni. But nítorí pé àwọn èèyàn ti mọ, ó ti narrate nǹkan tó ṣẹlẹ̀, àwọn ọlọ́pàá àti gọ́ọ̀mẹ̀ntì gan ti rí pé à ẹ wá ibi tí àwọn èèyàn yìí tán, ilẹ̀kùn ibi tán ń kàn yìí, ó dàbí pé bẹ́ẹ̀ ni òótọ́ yẹn ti fẹ́ jáde o. Ẹ má jẹ́ ká ṣàṣejù, ẹ jẹ́ ká fi ẹni yìí lẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé àṣìwá máa ta bí ọgbọ́n lọ ní court, ẹ jẹ́ ká filẹ̀ o. Interview yẹn ó really help ẹ. Now on Prime Boy, as we speak, Prime Boy is a suspect. Tí wọ́n bá wá charge Prime Boy sí court, he will now become a defendant lórí case yẹn. Ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ máa lè defend. And then ẹ má ẹ jẹ́ kí n rán yín létí, àǹtí Prime Boy bá wà ń bẹ́ẹ̀ lè béèrè lọ́wọ́ ẹ̀ àṣà kó tó di pé wọ́n matter yìí bẹ̀rẹ̀ proper báyìí. Kó tó bẹ̀rẹ̀, wọ́n ti invite gbogbo everybody. Àwọn lọ́ọ̀yà bàbá ti gba statement àti gbogbo nǹkan tó fẹ́ gbà just to guide láti mọ individual opinion àti stand everybody. So it's like lọ́dọ̀ ọlọ́pàá lóòótọ́ gọ́gọ́ bó ṣe sọ, Prime Boy is a suspect, but àwọn legal team bàbá ó ní ọ̀rọ̀ tán lè gbọ́ lẹ́nu ẹ̀, tán lè gbọ́ lẹ́nu Spending, because they were there as eyewitness. Wọ́n rí nǹkan tí kálukú wọ́n rí, òun ni wọ́n ní láti narrate ẹ̀ kọ́ dẹ̀ mọ̀. So but as it is, Prime Boy will have his team, legal team, to defend himself, and in defending himself, ó máa túbọ̀ bá wa fẹ́ ojú justice yẹn ká lè rí dáadáa. So
Bẹ́ẹ̀ni, because ìyẹn ni justice yìí ò lè kú just like that, because Prime Boy ò ní fẹ́ kórúkọ ẹ̀ bàjẹ́ láì yanjú justice yìí. Àbí bẹ́ẹ̀ kọ́? So táwa bá tiẹ̀ náà ṣe mọ́, Prime Boy ṣì máa ké pòun nídìí justice forúkọ tòun, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, ah, orúkọ ẹ̀ matter. Ọmọ kékeré sì ni Prime Boy. Wá jẹ́ àgbàlagbà, ó lè máa wò pé.
Ai, Westo, kí ló tó dá sọ̀rọ̀ látàárọ̀? Kí ló ṣẹlẹ̀?
Àbọ̀dá láti mo ń jẹ́ conversation yín ni o, àti pé mo wà transit
High court ló lè gbé ló lè gbé wanted kúrò lórí Prime Boy o. Àwọn ọlọ́pàá ò lè ṣe mọ́ o.
Anyway, Ẹ jẹ́ kí èmi náà sáré sọ nǹkan kan nípa case.
High court ló lè gbé wanted kúrò lórí ẹ̀ o.
Ọ̀rọ̀ pé mọ̀mí láìtàn sọ̀rọ̀ lọ́wọ́.
No, àwọn kan interject.
Ok, yeah. Nǹkan tẹ́mi kàn rí bẹ́ẹ̀ ni pé mo fẹ́ back èèyàn kan up earlier, but ẹ mọ̀ mi ò ń ṣe lawyer as well, but mo rò pé tó bá lè work, ó máa make sense. Regarding Prime Boy case, wọ́n ti ní the Prime Boy ti ní lawyer tó ń represent ẹ̀ ní inquest. We can have another lawyer to take up the part of what is it called, that part of orúkọ ẹ̀tàn stain tí wanted yẹn, káwọn yẹn open another fresh case entirely against the IPO and against Wunmi that nailed him without evidence. So that new lawyer can take up that part separately. I mean, kọ́ máa fà yẹn lọ ní another court, kí yẹn má ní í ṣe pẹ̀lú kòró. Kòró is a semi court, coroner court àbí what is it called, coroner inquest court is just a semi court. Wọn kì í convict níbẹ̀ yẹn. It's just a matter of, okay, please, as you know, unlawfully and illegally painted my name black by declaring me wanted without any invitation to the time. No announcement, no invitation. They just use it to spoil my name.
And that part is going to be a case different from what is going on at the coroner inquest. Tó bá lè ní lọ́ọ̀yà míì fún kó lọ handle yẹn, tí òun ṣe pa àwọn wò pé, okay, the current lawyer is a good lawyer, is handling the case well, òun ni kó ṣe gbogbo ẹ̀. Tábà ní wò yẹn pé òun ni kó ṣe gbogbo ẹ̀, we can get another lawyer to open that case as a fresh case against the IPO and at the same time against Wunmi. Tá bá lè ṣe yẹn, I tell you it will make a lot of sense, and I know it's going to be another case entirely that the new lawyer will be on top of, and it's going to be within another court, not even magistrate court, high court, court of appeal and the rest. All of these things, they will invite that gbọ́ èèyàn ò rí invitation, ẹ̀ dẹ̀ lọ declare wanted. What brought about it? Then the necessary people will come to answer questions, and by the time táwọn ọlọ́pàá náà bá rí i pé àwọn ti ṣiṣẹ́ ṣe, because àwọn náà máa ń fọkàn máa ń ṣe mistake. See the one they did to my fiancé too. They have to kidnap him and locked him up, locked her up. Sorry, they kidnap her and locked her up in the cell without any reason in lieu of someone. It's not done. That's a big mistake on their part. But Nigeria is what it is now, and we shall to. I also have a case in police that case, my fiancée has a case against the police, and she's going to do the needful at the right time. Now, the Prime Boy, my opinion is that let him get necessary support. Let a new lawyer open a new case in that regard, different from coroner inquest thing, because coroner is dealing with investigating.
Tó ń bá Coroner yẹn kó máa kí yẹn máa bá a pò.
Ẹ kí lọ́ọ̀yà coroner máa bá wọn pò lọ ní coroner Kí new lawyer dẹ̀ máa bá wọn pò ní new court, ní another court, on the issue of declaring someone wanted without any invitation prior to that time, and up to today no evidence pointing to the person as killer or probably having something serious that warrant them to declare him wanted.
Ìtò ń ṣe coroner kí ó fi lọ́ọ̀yà yẹn lẹ̀ kí yẹn máa bá a pò.
So it's going to be a clear issue, and I know that by the time necessary authorities are being dragged and the case get to court, the needful will be done. That's my submission for now. Thank you.